Káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Mo lérò pé ẹ ti ń bá wa ká lọ látòórọ̀, ẹ sì ti ń gbádùn ètò náà bọ̀ bí a ṣe ń bọ̀. Ẹ Adé, ó ń mẹ́nuba ọ̀rọ̀ àwọn Niger Delta Avengers. Mo fẹ́ kí o fìdí rẹ̀ gúnlẹ̀ kó tó di pé a mú ọ̀rọ̀ sọ lórí ohun mìíràn tí a lérò pé ìjọba Buhari ti ṣe àṣeyọrí lórí rẹ̀.
Ẹni tó yẹ ká fura sí lórílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí ìjọba àtàràlú ni pé ó ti àpò ti fẹ́ di lemọ́lemọ́. Wọ́n pé tíjọba bá ti wá látàpá àbìkan, káwọn apá ibòmíì tó jẹ́ pé kì í ṣe àwọn ẹ̀yà rẹ̀ kán gbógun dìde sí i. Ṣùgbọ́n mọ̀ràn táfò ní tolórí tẹlẹ́mọ̀ ni pé gbogbo apáta, one Nigeria náà ni wá, unity in diversity ni.
Ọ̀kan ní gbogbo wa.
Ohun tí ohun tá a sì fi ń jọba lórí àwọn orílẹ̀-èdè yòókù nílẹ̀ adúláwọ̀ nù, ohun táwọn orílẹ̀-èdè àgbáyé tán sì fi ń fẹ́ràn wa nù, torí pé bá a ṣe bó ṣe jẹ́ pé èdè yàtọ̀, ẹ̀yà yàtọ̀ yìí, ìmọ̀ wá ṣọ̀kan.
Ìmọ̀ wá ṣọ̀kan.
Ohun tó ń kálukú bá fẹ́, kó follow right channel.
Ntẹ́mi tí ẹ fẹ́ sọ ni wípé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Àwọn kan ni wọ́n ń ṣe iṣẹ́ yìí, ni wọ́n ń hu ìwà ìbàjẹ́ yìí. Bẹ́ẹ̀ àwọn àgbààgbà kan wà ní ìlú náà tí wọ́n mọ àwọn tí wọ́n ń hu ìwà ìbàjẹ́. Inú wa sì mọ̀ dùn wípé tó àwọn tí ń pass message sí ìjọba àpapọ̀. Lóòótọ́, ìhà ibẹ̀ yẹn ni epo rọ̀bì tí ń jáde wá tí orílẹ̀-èdè yìí sì ń gbọ́kàn lé, ṣùgbọ́n tí a bá bàjẹ́, tí onílé tàlejò náà ni ó di nígbẹ̀ngbẹ̀ng.
Gbogbo nǹkan tiẹ̀ ló ń bàjẹ́ báyìí. Tán bá ti fọ́pa epo, kò ní sí náà, torí gáàsì yẹn ni wọ́n fi power ná.
Kò sí iná mọ́ báyìí sí. Èmi tiẹ̀ fẹ́ béèrè nǹkan. Tí orílẹ̀-èdè yìí bá discover, tí a bá rí wípé a ní ohun àlùmọ́nì kan àbí ohun mìíràn kan tí a lè tún shift attention wa lé lórí báyẹn, ó yẹ sí tí ó jẹ́ pé yóò bẹ̀rẹ̀ sí ní mú owó wọlé, tí ọkàn wa bá kúrò ní ọ̀rọ̀ epo àti ohun gbogbo ohun tí wọ́n ti wá bàjẹ́ yìí ní ọ̀dọ̀ títí wọn, bó ni wọ́n ṣe wá ṣe?
Wọ́n ṣe wọ́n ṣe ẹ mọ̀ pé béèyàn bá ti láròjinlẹ̀, ọ̀bọ nìkan ló màrà tí balẹ̀ yẹ ẹ̀ jẹ́. Ọ̀bọ nìkan ló màrà tí bẹ́ẹ̀ ni tí balẹ̀ yẹ ẹ̀ jẹ́.
Ó màrà tí
Ohun tó bá kángun sí kinní kan náà ń pè ń jẹ̀pẹ́. So kí lẹ́yìn ó wà mọ́ ba tó jẹ́ tiẹ̀ jẹ́ sí.
Nítorí náà, èmi ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín ni mo sì mọ̀ pé Adédire ọmọ Adéoyè, ọwọ́ ẹ̀bẹ̀ lòun náà sì ń ra sí yín pé ẹ dákun, ẹ jẹ́ a wá ọ̀nà mìíràn tí a lè fi jọ jókòó sọ̀rọ̀ nítùbínùbí.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ ẹ̀bẹ̀ ni o. A sì rọ̀ ìjọba náà lẹ́lẹ́kàǹkà, torí ọ̀rọ̀ sapá kan jà mọ́ ìgbà táwọn ọkọ̀ oní Fúlàní darandaran táwọn náà bẹ̀rẹ̀ ń jọ sí.
ń ká sí.
Ẹ mọ̀ kíjọba ó tètè mọ́ gbégbèsè lórí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Kì í ṣe pé bóyá gbọ́ kan akọ̀ tí ọ̀gbọ́n yín táwọn kan bá dìde á pariwo. Torí ńgbà tó ń sọ̀rọ̀ àwọn tó ń fọ́pọ̀ epo ń jọ sí wọn láwọn ó gbé bọ́ǹbù lọ, wọn ó lọ kíní kan báwọn ó kojú wọn bá ṣe kojú Boko Haram. Gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀, tó bá ṣe pé ńgbà tí Boko Haram bẹ̀rẹ̀, á tètè hold bull by the horn ni, tá a tètè kojú rẹ̀ ni, kò ní í di tó burú tó báyìí. Gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀, ká tètè mọ sápọ̀. Ìmọ̀ràn mi fún ìjọba
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Adédire ọmọ Adéoyè náà nìyẹn. Wọ́n ní pẹ̀lẹ́ ó lákọ ó lábo. Ẹ̀yin àgbààgbà náà ni a máa ké sí nínú ètò òṣèlú ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ogun tí ó tún fẹ́ bẹ́lẹ̀ láti ìhà Niger Delta yìí ní kíákíá kó tó di ohun tí gbogbo ìlú tún péjọ jà fún. Ẹ̀yìn Adédire, ìkan tí ohun kejì tí mo tún rò wípé ìjọba Buhari tún fúnra rẹ̀ ní àmì sàdánkátà fún ní ìgbógun ti ìwà ìbàjẹ́.
Sàdánkátà.
Wọn láwọn ti gbìyànjú, àwọn sì ti ń gbé àwọn ìgbésẹ̀ tó yọrantí wípé bẹ́ẹ̀ a sì ti ń rí àwọn result ẹ̀ díẹ̀díẹ̀.
Anti-corruption.
Mò ń tiẹ̀ ń gbọ́ níjọ́ pé Olisa Metuh, ìyẹn former publicity secretary fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, òun náà ti wà ní orí ẹjọ́ fífi ẹ̀sùn ìwà ìbàjẹ́ kan nìyàn láti bí oṣù bíi mélòó báyìí.
PDP. Ìbàjẹ́.
Mo ń gbọ́ wípé òun gan tiẹ̀ ti pinnu pé òun yóò dá four hundred million naira padà.
Owó kan pa, bẹ́ẹ̀ ni. Padà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ lóòótọ́ ni, ṣùgbọ́n kí náà jí jalè fún tẹ́lẹ̀?
Èèyàn kan tiẹ̀ sọ wípé kéèyàn tó lè lóun fẹ́ dá 400 million naira padà, ṣó mọ iye owó tó
Èló ni ó wà nù èló ni ó wà nù àkáǹtì rẹ̀ tó jẹ́ pé kò tiẹ̀ ṣe àkáǹtì fún?
Ìyìn òun tiẹ̀ kan àwa kọ́ tiẹ̀ dá owó wa padà.
Ohun tó tiẹ̀ yanilẹ́nu jù tí àwọn èèyàn sì ń gbóṣùbà sàráńkátà fún ààrẹ Buhari lé lórí jù ni pé ó bẹ̀rẹ̀ láti ibi tá a lè pè ní constituency rẹ̀. Ẹni ìsáwò, ọ̀dọ̀ àwọn ológun gangan ló ti bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀.
Ẹ wọ́n jẹ́ àgbàgbé pé chief of air staff Bó ṣe wọ́n gbá bàbá náà mú sí kún ń pé wọ́n ní bàbá náà owó kan o.
Ṣé ṣe bàbá ni ó kówó lọ sínú táǹkì omi? Láì ṣe Jésù Olúwa tí ó sọ omi di wáìnì.
Kò sí àdí ẹ bẹ́ẹ̀ ni omi ló di omi di owó, omi di owó ni omi di owó rà.
Àwọn èèyàn burú o.
Ẹ ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè pọ̀. Wọ́n lámùkùn ẹrù ẹ̀ wọ́, òkè lọ ń wò lọ wọ́ wò sàlẹ̀. Bẹ́ẹ̀ arókò ti bàjẹ́ láti ìlú kan wá tá a gbọ́dọ̀ ká mọ̀ dákọ. Tó bá jẹ́ pé gbogbo ọ̀rọ̀ yìí a ti tún ṣe láti bẹ̀rẹ̀ wípé bí ọdún 16 tó jẹ́ pé ẹ wo gba bàbá Ọbásanjọ́, nígbà bàbá rí pé àwọn pípù yìí alájẹbánu pọ̀ nù ìjọba òun, kí n bàbá ṣe bá gbé ICPC àti EFCC dìde. Wọ́n ní ẹ mọ́ mú wọn, ẹ mọ́ fi hàn jófin. Ìwà àbàjẹ́ òun sì ó sì dínkù.
Ó mọ tó tiẹ̀ ń ya èmi lẹ́nu jù, Adédìrẹ ọmọ Adéoyè, n tó ń yà mí lẹ́nu jù, ẹ̀yin aráalé, ni wípé pẹ̀lú bí a ṣe ń rí àwọn ìrírí tí a sì ń rí àwọn àrídánilójú wípé lóòótọ́ làwọn pípù yìí kó owó yìí jẹ, a sì ń ká owó yìí mọ́ wọn lọ́wọ́. Àwọn kan ní ìhà ibì kan lórílẹ̀‐èdè wa ń sọ wípé ìjà yìí pé wọn ò já sí, wọn ní ìjà náà ń fi sí ní Àfi bí ẹni pé ìjọba yìí dìídì pinnu wípé ẹgbẹ́ òṣèlú PDP nìkan ni òun ó ba gbogbo àwọn òun ó ba ẹgbẹ́ náà jẹ́ fún wọn.
ó rólé apá kan, wọ́n níjà bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni Ó jọ gàté kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì tìrò òpómúléró, torí pé bàbá ní àwò lóòótọ́, gbogbo àwọn tán ti mú sofa, gbogbo wọn pátá láti inú káàmpù PDP, People's Democratic Party náà ti wá.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Mọ̀ dá mi ní mọ̀ jẹ́ mi ní ho àbí òho.
Wọ́n mọ̀ jẹ́
Ẹgbẹ́ òṣèlú wo ló ti ń tukọ̀ ìlú yìí bọ̀ láti ìgbà tá a ti padà sí ìjọba ti alágbádá?
PDP ni.
Tí o bá dórí àléfà tó fẹ́ wo ohun tí a ti ń ṣe bọ̀ látẹ̀yìnwá, àwọn wo ni o máa lọ rèé pé tó ẹ wá jẹ́jọ́ o, ẹ wá jẹ́sùn àwọn ẹ̀sùn tí a fi kàn yín lórí àwọn ohun báyìí báyìí?
látẹ̀yìnwá, PDP ni.
Nítorí so ṣé Bọ́lá Tinubu ni ẹ fẹ́ lọ pè ní
Bọ́dí lọ́ọ̀ni.
Òun ní òun ẹgbẹ́ èjì lòun tiẹ̀ wà kó tó di AC, kó tó di AC ẹ̀kọ́ tó wá di pé wọ́n di APC báyìí.
Ṣùgbọ́n tá à ń sọ ni pé lóòótọ́ ìjọba àpapọ̀, PDP ló ti ń rúlẹ̀ bọ̀, ṣùgbọ́n tá a bá wò ìpínlẹ̀ Èkó àtàwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà tó jẹ́ pé APC àtàwọn other party ni wọ́n ń rúlẹ̀ tẹ́lẹ̀, ǹjẹ́ ìyàjọ EFCC àbá ICPC ǹjẹ́ ti gbé ìgbésẹ̀ kankan rárá láti lọ wò pé gbogbo ọdún 8 tán lò bóun náà ṣe ṣètò ìnáwó?
àwọn náà ṣe Àbí àwọn náà ṣe ìwà àjẹbánu àbí gbogbo kan ẹ n tèmi rò pé ìjọba ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, mi mọ̀ bóyá wọ́n tún sì ṣí ìwé kan àwọn náà. Ẹ̀yin gómìnà àná, ẹ̀yin náà ẹ mọ̀ gbáradì, ó ṣeé ṣe kó yẹ pé wọ́n ṣìwé kan ẹ̀yin náà. N tèmi wò pé ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni wípé ìjọba àpapọ̀ sì ni ìjọba ń bá fà á lọ́wọ́ báyìí. Bóyá lẹ́yìn tí wọ́n bá bá wọn fà á tán, wọ́n wá ṣìwé kan ìjọba ìpínlẹ̀.
àwọn Ìpínlẹ̀.
Àti wípé mo fẹ́ kí o mọ̀ wípé ICPC àti EFCC wọ́n èé dédé dìde wípé tó inú ẹni yìí ń bí mi, mo fẹ́ lọ rèé bàjà. Èèyàn kan ní ó kọ ìwé ránṣẹ́ sí wọn pé
Apẹtíṣẹ̀ ni yóò pé ó ti bà gbogbo owó jẹ́. Ẹjá wò ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́nu lọ́lọ́ yìí, àwọn human rights group kan wọ́n kọ petition sí ààrẹ Buhari, wọ́n sì kọ sí EFCC. Wọ́n ní pé torí náà ó pé gómìnà Ràúfù Arẹ́gbẹ́ṣọlá ń pé gbogbo owó ìjọba ìbílẹ̀ wọ́n ló ṣe báṣubàṣu, wọ́n ló ṣe yánmọ̀yánmọ́. Arẹ́gbẹ́ṣọlá, èmi ò ṣe owó báṣubàṣu, bá a ṣe náwó rí ẹ̀ wá wò ó.
Arẹ́gbẹ́ fúnra rẹ̀ ti jáde.
àjọ EFCC bẹ́ẹ̀ ni.
Ó sì gbé ìwé jáde.
Ó gbé ìwé jáde pé ó dá ẹ rèé o, bówó ṣe bá a ṣe bówó ṣe lọ rèé o, bá a ṣe náà rèé.
Bá a ṣe sowó Kí wá ní EFCC àti ICPC sọ?
Ẹ wọ́n wà lórí ẹ̀, wọ́n sì wà lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀gbẹ́ni sọ fún wọn pé gbogbo yàrá wà ń sísí fún yín, ẹ lè wá at any time kẹ́ wá wo gbogbo bá a ṣe ṣe. Ọ̀rọ̀ immunity àbí nǹkan kan ò sí ń bẹ̀, ẹ wá kẹ́ ẹ wá wo gbogbo àwọn òwe ní fínífíní.
Torí náà èmi ò rò pé ó yẹ ká máa gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbà ọtí. Lóòótọ́ ó fẹ́ dàbí ẹni jọ wípé àwọn ẹgbẹ́ PDP nìkan ni wọ́n really ń bá fà á lọ́wọ́ báyìí, ṣùgbọ́n àlàyé tí èmi ní ṣe fún ni wípé àwọn ni wọ́n ti fi ìgbà kan ṣe ìjọba àná. Ó ti ṣe kó yẹ pé àwọn náà ni wọ́n lè pè wá sí pé kí wọ́n wá jẹ́jọ́, kí wọ́n wá sọ bí wọ́n ṣe ná
Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ọ̀wà àbàjẹ́ tá à ń sọ yìí náà, torí gbogbo ẹ̀ mọ́ tójú sú mi ní òpómúléró, ẹ já wò ó, àjọ EFCC yìí gan tó jẹ́ pé àwọn la ní kán mọ̀ dẹdẹ àwọn olè, ó yẹ pé àwọn náà ṣe wá di pé à ń bá wá ìbàjẹ́ yìí lọ́wọ́ wọn.
Ní àwọn
Bẹ́ẹ̀ ni, láìpẹ́ yìí lábẹ́ àsíá ọ̀gá wọn tẹ́lẹ̀ Lámódé, Ibrahim Lamorde, wọ́n ní gbogbo owó tán gbà lọ́wọ́ àwọn èèyàn sófà, wọ́n ní wọn mọ̀ rẹ́mìtì ẹ̀, wọ́n mọ̀ kówó jáde.
Sórí Adéoyè, kò yà mí lẹ́nu nítorí lẹ́yìn nínú àwọn ọmọlẹ́yìn 12, a ó ní Júdásì kan.
Bẹ́ẹ̀ ni.
Ìjọba Buhari náà, a ó rí Júdásì kan mú mbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bó sì ṣe máa wà káàkiri káàkiri gbogbo ibi tó bá lọ ni. So kò yà mí lẹ́nu tá a bá rí irú
Ẹ á gbàjọba mọ̀ràn pé gbogbo àfọ̀mọ́ tán fẹ́ ṣe kàn ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Tó ẹ̀yin èèyàn wa, mo lérò pé ẹ ṣì ń bá wa tẹ̀síwájú. A ti sọ̀rọ̀ lórí ìwà ìbàjẹ́ àti Ọ̀rọ̀ ètò ààbò, àwọn ohun méjì tí nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ ohun àṣeyọrí tí ìjọba Buhari sọ wípé àwọn ti ṣe ní ọdún kan lórí àlééfà.
ọ̀rọ̀ ètò ààbò.
À ń bọ̀ ná, a ò tí ì dé, ẹ jẹ́ a sáré dé òkè lọ́nà kí a tó máa tẹ̀síwájú lórí àwọn ohun àṣeyọrí tó kù náà.
Ẹ kú kalẹ̀.